Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ gbọ́ gbogbo ènìyàn, ọwọ́ òkùnkùn tí ayé nà sí ìṣẹ̀dá rẹ, tó o bá ṣàmì lórúkọ Jésù, ọwọ́ yẹn kó gbẹ dànù. Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì, nínú ìwé àwọn ọba kìíní, orí 13, tó o bá kà á láti ẹsẹ̀ 1. Bíbélì wípé wòlíì kan lọ, Ọlọ́run ló rán lọ sí ìlú yẹn láti lọ ṣiṣẹ́ Olúwa. Bó ṣe dé ìlú yẹn tó bẹ̀rẹ̀ iṣẹ́, ọba kan gbẹ níbẹ̀. Ọba yẹn nawọ́ sí, ọba yẹn ní ẹ mú. Bíbélì pé bó ṣe nawọ́ sí báyìí, ọwọ́ rẹ̀ dẹ̀ gbẹ. Káàmà ṣáìdà rọ̀ láyé níbi sínú nàbíyà. Ọwọ́ ni wọ́n nà sí ẹlòmíì tí ayé rẹ̀ fi bàjẹ́. Kì í ṣọwọ́ lásán, ọwọ́ òkùnkùn ni ọba nà sí. Wọ́n ní ẹ mú, kó tó di wípé wọ́n máa mú báyìí, lẹ́rìí pé ọwọ́ tí ọba nà yẹn ó dẹ̀ gbẹ dànù. Mo pálí àṣẹ sáyé gbogbo èèyàn tó ṣàmì. Ọwọ́ tí ayé nà sí ọ, ọwọ́ tí òkùnkùn nà sí ìṣẹ̀dá rẹ, tó ń dí ayé rẹ lọ́wọ́, bí o bá rà mí ṣe, ọwọ́ yẹn lórúkọ Jésù kó gbẹ dànù. Jẹ́ ń ṣe ọ níyè láàrin ìṣẹ́jú díẹ̀. Àwọn ọwọ́ tó máa ń nà sí ènìyàn ó pé oríṣi bíi méje. Jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan kó o tó gbàdúrà. Ọwọ́ àkọ́kọ́, ọwọ́ adánidúró. Bẹ́ẹ̀ ni sà, ọwọ́ adánidúró, ọwọ́ tó máa ń fàkókò ẹni ṣòfò. Ara ọwọ́ tí òkùnkùn máa ń nà sáyé ènìyàn nìyẹn. Ọwọ́ adánidúró, wọ́n á dá ayé rẹ̀ dúró, wọ́n á máa fàkókò rẹ̀ ṣòfò. Àwọn ẹgbẹ́ rẹ̀ á máa ṣe nǹkan rí, ṣùgbọ́n wọn ní jòun ó ṣe é. Yóò máa ṣe birthday lọ́dọọdún, ṣùgbọ́n kò lè ní nǹkan tó fi ọdún yẹn ṣe. Ọwọ́ adánidúró, ọwọ́ afàkókò ẹni ṣòfò. Tó o bá rí àmì ṣe, ọwọ́ tó dá ayé rẹ dúró tí òjò lọ síbi táwọn ẹgbẹ́ rẹ lọ, síbi ògo táwọn ẹgbẹ́ rẹ lọ, ọwọ́ yẹn lẹ́ni lórúkọ Jésù kó gbẹ dànù láyé ẹ. Ọwọ́ kejì, ọwọ́ adínilọ́wọ́ lọ́jọ́ ire. Ọ̀pọ̀ ènìyàn ti gbàdúrà, ṣùgbọ́n nígbà tí ire dé, ọwọ́ yẹn wá dí lọ́wọ́. Ọwọ́ yẹn kì í bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tí ire ò bá tí ì dé. Ọwọ́ adínilọ́wọ́ lọ́jọ́ ire, nígbà tí wọ́n bá nawọ́ ire sí tó yẹ kó lọ gba ire, ìgbà yẹn lọ́wọ́ òkùnkùn yẹn á bẹ̀rẹ̀ iṣẹ́, á wá bẹ̀rẹ̀ ìdíwọ́, á bẹ̀rẹ̀ ìdènà, á ṣàmú kí nǹkan kan ṣẹlẹ̀ tí òfin ní ire yẹn gbà. Ìyẹn náà pè ní ọwọ́ adínilọ́wọ́ lọ́jọ́ ire. Gbogbo èèyàn tó rí àmì ṣe ní wákàtí, ọwọ́ adínilọ́wọ́ lọ́jọ́ ire tí wọ́n ń nà sí ayé rẹ, tó máa ń dí ọ lọ́wọ́ tó bá fẹ́ gba ire, ó máa ń dí ọ lọ́nà tó bá fẹ́ lọ gba ẹ̀tọ́ rẹ. Mo bá ọwọ́ yẹn wí wákàtí yìí, tó bá ṣàmì, ọwọ́ yẹn lára rẹ, iná kò tì jáde. Ọwọ́ kejì, ọwọ́ apọ́nilójú. Ìyẹn lọ́wọ́ òṣì, ọwọ́ àìní, ọwọ́ apọ́nilójú. Kò ní í ṣe pé èèyàn ń ṣiṣẹ́ o, èèyàn lè máa ṣiṣẹ́, ṣùgbọ́n tí ọwọ́ apọ́nilójú bá ń bẹ nírìn àjò ẹ̀, iṣẹ́ yẹn kò ní yọrí sí ìbùkún. Àbájọ Bíbélì pé ìbùkún Ọlọ́run ló mú nílà láì fi làálàá sí. Ọwọ́ apọ́nilójú yẹn á fi làálàá sírìn àjò ẹ̀dá, á fi làálàá sínú iṣẹ́ yẹn, á ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ìpọ́njú, àìní ló máa máa bá ń bẹ̀. Ọwọ́ burúkú ni sà. Mo rán àṣẹ jáde, ọwọ́ apọ́nilójú nínú iṣẹ́ rẹ, ó ń ṣiṣẹ́ yẹn lóòótọ́, ṣùgbọ́n ìpọ́njú ló mú dé, àìní náà ni. Àfi kó o ná kàtà kó o tó rí mi. Ọwọ́ burúkú ni ọwọ́ apọ́nilójú. Ta ló ṣàmì? Mo rán àṣẹ jáde gẹ́gẹ́ bí ẹni ìpè àti ẹni májẹ̀mú. Ọwọ́ apọ́nilójú nínú àjò ẹ, lórúkọ Jésù, iná Olúwa kó tì jáde. Ọwọ́ apọ́nilójú nínú iṣẹ́ rẹ tó ní kó o máa làkàkà wákà ìlú mi àfẹ́ jáde láàárọ̀, á wọlé lálẹ́, at the end of the day kò sí nǹkan kan tó mú bọ̀. Ọwọ́ apọ́nilójú ni. Wọ́n ní kó máa iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ ń pọ́n lójú. Mo wí lórúkọ Olúwa, gbogbo agbára apọ́nilójú, ọwọ́ apọ́nilójú tán dìrọ̀ máa yí ẹ, tó fi iṣẹ́ rẹ pọ́n ọ lójú, tó o bá rí àmì ṣe lórúkọ Jésù, ọwọ́ yẹn jáde láyé rẹ. Máàlì kábàṣẹ́dà. Ẹgbọ́n, ọwọ́ kẹrin ni ọwọ́ afanisẹ́yìn láàrin ẹgbẹ́. Ọwọ́ tí máa ń fààyàn sẹ́yìn tí ìdí èèyàn ò tẹ́gbẹ́. Àwọn ẹgbẹ́ rẹ ti kọjá lọ, ṣùgbọ́n wọn àjẹ́ ò tẹ́gbẹ́. Wọ́n ń fàyè rẹ̀ sẹ́yìn, wọ́n ń fàyè rẹ̀ sẹ́yìn, wọ́n ń dáyé ẹ̀ padà sẹ́yìn. Àwa máa lálàá máa bá rẹ̀ níbi tó ti kú.
A máa lálàá, a máa bá rẹ̀ ní primary school tó ti kú, a máa bá rẹ̀ nílùú òkè tó ti kú tipẹ́tipẹ́. Wọ́n ń sọ fún wípé ọwọ́ ìfàsẹ́yìn ó ń ṣiṣẹ́ láyé rẹ̀. Ta ló ń ṣàmì wákàtí? Gbogbo ọwọ́ afanisẹ́yìn tí ò jáyè ró tẹ́gbẹ́, tí òjò lọ ibi tó yẹ kó lọ, tó ń dá ọ padà síbi tó ti kú ò, mo wí lórúkọ Olúwa, ọwọ́ yẹn lórúkọ Jésù kó jáde nínú ìrìn àjò rẹ, kó jáde láyé ẹ, kó o lè lọ ṣe rere. Bẹ́ẹ̀ ló máa rí. Ọwọ́ karùn-ún, bẹ́ẹ̀ ni sà, ọwọ́ afiniṣẹ̀sín. Ọwọ́ afiniṣẹ̀sín láàrin ẹgbẹ́, a ní kó máa jẹ gbèsè káàkiri, a máa fi ṣẹ̀sín, a máa dá ẹ̀yẹ rẹ̀ sílẹ̀, wọ́n á máa wò láwò sunkún, a máa wo rẹ̀ láwò rẹ́rìn. Ọwọ́ afiniṣẹ̀sín, wọ́n máa dá ẹ̀yẹ rẹ̀ sílẹ̀ láàrin ọ̀rẹ́, láàrin fámìlì. Ẹ̀sín ló máa ń bá dé, yẹ̀yẹ́ ló máa ń bá dé. Kò tí ì lọ́jọ́ ayẹyẹ, kàkà kó lọ́jọ́ ayẹyẹ, àfi yẹ̀yẹ́, àfẹ̀sín, àfi ẹ̀gàn. Máàlì kábàṣàìdà, mo pálí àṣẹ sáyé rẹ, gbogbo ọwọ́ àfiniṣẹ̀sín, ọwọ́ àfiniṣe yẹ̀yẹ́, ọwọ́ ẹ̀gàn láyé rẹ, lórúkọ Jésù, kí ni Olúwa kó ti jáde lára rẹ. Bẹ́ẹ̀ ló máa rí. Ọwọ́ kẹfà lọ́wọ́ adánilóró. Ọwọ́ adánilóró ni sà, ó lè ṣàìsàn náà fi ń dá lóró, wọn kàn ti àìsàn sáyé ẹ̀, a máa tinú àìsàn kan bọ́ sí ìkejì. Ọwọ́ adánilóró ni. Òòkà nípa ọkùnrin tí Jésù Olúwa bá ní ọkùnrin alárùn ẹ̀gbà létí odò for good 38 years ló fi wà létí adágún. Adánilóró, ọwọ́ ayé ni, ọwọ́ àwọn àjẹ́, ọwọ́ òkùnkùn, ọwọ́ fámìlì. Wọ́n fi àìsàn dá lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n di àìsàn sí lágbádá, wọ́n ní kó máa bá káàkiri, a máa ṣe, a máa ya x-ray, a máa ya scan, a máa ṣe test láti hospital kan sí ìkejì. Ayé nìyẹn, òkùnkùn nìyẹn, ọwọ́ àdánilóró, ọwọ́ àìsàn. Ó yá máa saka pórí basaida. Mo pálí àṣẹ torí tó rí mi wò ní wákàtí, tó sì rí àdúrà gbà, tó sì sàmì, gbogbo ọwọ́ àdánilóró tó ti àìsàn sí àgọ́ rẹ, tó ní kó máa bá yí, mo bá wọn wí lónìí, mo rán iná sínú àgọ́ rẹ. Ọwọ́ yẹn lórúkọ Jésù kó jáde lára rẹ. Ọwọ́ àdánilóró, ọwọ́ àfàìsàn ṣe ni. Àwọn ọmọ míì, ọmọ kékeré tí ò mọ nǹkan kan, tí ò mọ nǹkan kan, wọ́n kàn ju àìsàn sáyé ẹ̀, wọ́n á fi máa dá àwọn òbí ẹ̀ lóró, wọ́n á máa gbé káàkiri. Yá máa saka pórí bá ṣáìdà. Tó o bá rí mi wò ní wákàtí tó lè rí àmì ṣe, ọwọ́ adánilóró lára rẹ tó fẹ́ àìsàn sí ọ lára, tó ní kó o ṣàìsàn, tó ní kó o máa náwó lórí àìsàn, wọ́n máa pọ́n ẹlòmíì lójú, ara máa ní torí àìsàn, torí ọwọ́ adánilóró. Mo pálàṣẹ, ọwọ́ yẹn kó jáde kúrò nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀wẹ́ lẹ́ẹ̀keje, ọwọ́ ogun òdílé, ọwọ́ burúkú, ọwọ́ ogun òdílé. Àwọn èèyàn máa ní, wọ́n á ní bó ṣe ṣe bàbá rẹ̀, bẹ́ẹ̀ ló ń ṣe òun náà. Ogun tó ja ìyá rẹ̀ ló ń ja òun náà. Ọwọ́ ogun òdílé ni. Ibi tí wọn kì í dé inú ìran wọn kò lè kọjá bẹ̀. Tó bá kú díẹ̀ kó débẹ̀, wọ́n á tún dá padà. Àwa máa níta ló ń ṣẹ̀. Ẹlòmíà lóun ò bá tèèyàn jẹ́, wọn lè bá tòun jẹ́, máa tanra ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò bá tèèyàn jẹ́ tó fẹ́ bá tiẹ̀ jẹ́, tọwọ́ ogun ìdílé bá ń bẹ lára ènìyàn, ogun tó ja bàbá rẹ̀ ń bọ̀ wá jà á. Tọwọ́ ogun ìdílé bá ń bẹ lára ènìyàn, ogun tó jà ó jà ìyá rẹ̀ á bọ̀ wá jà á. Tí ọwọ́ ogun ìdílé bá ń bẹ lára ènìyàn, ogun tó ja àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n tọ́jú ẹ̀ sílẹ̀ de òun náà ní sà. Mo pálí àṣẹ, ọwọ́ ogun ìdílé lára rẹ̀ lórúkọ Jésù kó bá iná jáde. Ó yá, gbàdúrà kan yìí, sọ pé Olúwa, finá láyé mi kọjá. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìṣòro, gbogbo ọwọ́ ìpọ́njú, gbogbo ọwọ́ adánipadà sẹ́yìn, ọwọ́ àfiniṣẹ̀sín, ọwọ́ burúkú tó ń bẹ lára mi, ó yá, iná ti jáde. Bíbélì sọ wípé igi kígi tí bàbá mi lọ́run kò bá gbìn, á ó fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò. Ó yá, sọ fọ́lọ́run, igi tọ́lọ́run ò gbìn, ọwọ́ burúkú yìí, Ọlọ́run kọ́ ló rán, èṣù ló rán iṣẹ́. Tètè gbàdúrà wákàtí. Gbogbo ọwọ́ òkùnkùn lára mi, ẹ jáde. Gbogbo ọwọ́ ayé tí wọ́n nà sí mi lára tó ń ṣiṣẹ́ ibi sínú iṣẹ́ ẹlòmíà máa ṣiṣẹ́, ọwọ́ ìpọ́njú ń bẹ́ẹ̀, ọwọ́ yẹn jáde, ó gbiná sọnù. Ẹ gbàdúrà. Rámà sàkápòrì bàtìrà. Gbogbo ẹni tó rí mi wò, tó rí àdúrà gbà, ọwọ́ burúkú lára rẹ, ọwọ́ òkùnkùn lára rẹ, ọwọ́ ikú òjijì, ọwọ́ àìsàn, ọwọ́ ayé, ọwọ́ àwọn àjẹ́, ọwọ́ apẹ́nilójú, ọwọ́ ogun ìdílé lára rẹ, lára ọmọ rẹ, lára ọkọ àti aya, tí o bá rà mí ṣe lórúkọ Jésù, ọwọ́ yẹn jáde, kó gbiná sọnù. Bẹ́ẹ̀ lolúwa wí, àṣẹ ti gùn, wàá rí àánú gbà, wàá ṣe rere. Prophet Timothy Ọlájídé ló gbàdúrà fún ọ lórúkọ Jésù. Àdúrà rẹ gbà, wàá rí àánú gbà, ògo rẹ ó fọhùn lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Send the prayer yìí sí ẹlòmíì, jẹ́ kẹlòmíì ò rí gbà. Bó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, àánú yóò fọhùn fún ọ. O fẹ́ pè fún àdúrà, o fẹ́ béèrè ìmọ̀ràn lórí àdúrà, àbò fẹ́ kí n gbàdúrà fún ọ, nọ́mbà yìí ni kó o pè tàbí kó o send WhatsApp message síbẹ̀, yóò sì dára fún ọ. 070897703.
12. God bless you.